Ó ní kí ló dé? Irú àwọn òkèlè ńlá ńlá wo lẹ̀ ń bù yẹn?
Nǹkan kan lọ ni, ṣé ẹ̀bá ti tán bẹ̀ ni?
No, tẹ bá ń bù báyìí, gba omi òní tán.
Ẹ wọn náà lẹ́bù tiẹ̀ gbogbo àgbọ̀ gbogbo, ṣé mo ní kó má bu tiẹ̀ ni?
Èmi ò mọ adúró òkèlè bẹ́ẹ̀ yẹn bù.
Ẹ wáyé tó gbóúnjẹ wa gan pọ̀ gan, wáyé tó gbóúnjẹ pọ̀. Mo máa sọ fẹ́ wọn ò falájẹ pọ̀ gan torí wọn ò fẹ́ jọ́.
Ṣé ọlọ́ni kẹ́ máa dájẹ́ lọ́rọ̀ tó lójoojúmọ́ ni?
Nítorí ẹjọ́ yìí náà ni.
Ní nítorí pé kì í ṣe nọ́mà nídìí oúnjẹ yìí náà ni. Abẹ́rẹ́ ìbẹ́jẹ́ mọ́kìlì lára tó ń jù sókè.
Kájọ bẹ̀rẹ̀.
Ẹ̀bà gan ti tán nínú àwò.
Ṣebí wọ́n ló bẹ̀rẹ̀.
Ṣé starting ló ní òní finishing ni? Yé, mo ti rógo. Ojú omi lọ́fun, omi o.
Ìjọ yín lọ.
Yé,